Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé áńgẹ́lì á máa gbé láàrin àwọn ènìyàn bí? Ìwádìí fi yé ni pé ó kéré jù 240 ni oye áńgẹ́lì tí Èdùà dá sí ìlú Ìkún Àkókó, tí wọ́n sì ń ṣàánú fún àwọn ènìyàn tí wọ́n ń gbé láàrin wọn. Bẹ́ẹ̀ni, èmi náà gbọ́ nípa áńgẹ́lì kan tí a bí sí ìdílé Ayédùn ní Ìkún Àkókó. Orúkọ rẹ̀ a sì máa jẹ́ Olúwatúnmikẹ́ Anna aya Tìrìmísíù. Ọmọ ẹrú wákùn àjàbẹ̀kùn, ọmọ onílé méjì, èyí ó nókè èyí ó nódò, ọmọ asùnsílé pẹfọ̀n níta. Mo kí ọ kí ayẹyẹ oríkádún, ẹ̀mí á ṣe púpọ̀ láyé. Ó ti lọ́dún kan sí lénìí, ó máa lé sówó, ó máa lé sọ́mọ, ó máa lé sáìkú baálẹ̀ ọ̀rọ̀. Gbogbo ohun tó fi ń wú ènìyàn, tó fi ń wú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, tó sì fi ń wú Ọlọ́run kò ní bàjẹ́ mọ́ ọ lára. Ọwọ́ rẹ̀ á tún máa ròkè sí i, bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ. Happy birthday to you. Tó bá wá níta ló ní kí n máa kí ọ ní méje ní mẹ́jọ. Dọlápọ̀ jẹ́jẹ́, ó ní bí áńgẹ́lì ló jẹ́ sóhun, ó ní máa kí ọ ní méje méje, kí n máa kí ọ ní tẹ̀jọ tẹ̀jọ, ó ní kí n máa kí ọ ní tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, kí n máa kí ọ ní tológun tológun. Happy birthday to you. I wish you long life and prosperity. Ìmọ́lẹ̀ àtayọ̀ fún ọ.